اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم.
Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Pẹ̀lú àṣẹ láti gbogbo executive àti gbogbo council of elders àti gbogbo committee committee pátápátá, mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ tí ń bá wa bọ̀ láti Sunday kan ní ìkejì, kẹta, ìkẹrin ní àwà yìí. Mo kí wa fún ìrọ́jú ìfaradà inú àwẹ̀ tá a wà yìí. Èmi mọ̀ pé Ọlọ́run ò ní promise kan tí ò ní ṣe. Lógo Ọlọ́run, bá ṣe fẹ́ parí àwẹ̀ yìí, Ọlọ́run ọba fi púpọ̀ oore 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 ránṣẹ́ sí wa. Mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé wẹ́ a gbọ́ níbì kankan rárá pé ọmọ NASFAT kan lòdì sí òfin ìjọba, àbí ó lòdì sí òfin president NASFAT, àbí ti zone, àbí ti gbogbo authority wọn. Ẹ dúró dúró gẹ́gẹ́ bí mùsùlùmí rere. Ọlọ́run á dúró ti gbogbo yín o. So gbogbo nǹkan tó bá wa sọ kò nídìí ká stop ẹ̀ nígbà tí Ramadan bá lọ. Gbogbo lecture tó fún ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú dání. Ẹni tó bá dúró tọ́ Ọlọ́run, Ọlọ́run ò ní padà lẹ́yìn o. Ilé ayé yìí ò dẹ̀ tó nǹkan kan o. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká follow orúkọ tó sọ yẹn. Kò mí pé Ramadan ti tọ́ ká máa ṣe bó ṣe ń wà. Gbogbo aláàmúgbà tá a dá o. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ká follow ọ̀rọ̀ Ọlọ́run. Gbígbà fọlọ́run ní sinmi o. Kádàrá ò ṣe é kọ̀ láì gbà, àfi ká gbà fọlọ́run ní sinmi. Ẹ stay safe, ẹ stay at home when necessary. Ẹ má move around ọ̀hún títí gbogbo kíní yìí máa lọ. Èmi mọ̀ púpọ̀ lógo Ọlọ́run nínú gbogbo sẹ́nì kankan nínú wa tó máa bá wọn nípìn inú aburú. À á pàdé láyọ̀, à á dúpẹ́ fọlọ́run láyọ̀ o. Sallu ala nabiyil karim sallallahu alaihi.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، القائل في كتابه العزيز حيث يقول: بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. والصلاة والسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا محمد القائل في حديث الشريف: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وعلى آله وأصحابه إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أما بعد، فأقدم إليكم تحية إسلامية ما أحلاها وأبقاها تحية. أقول السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlékiọlá, ọba tí ó kà wá kún ẹrú sí ẹ̀ tó ń jọ́sìn fún lójoojúmọ́, ọba tí ò ní yẹ̀ tí ò ní gbò lẹ́yìn tí ó máa rán wa létí ní gbogbo ìgbà nínú Al-Qur'an. Láyè tó ti ń sọ fún wa wípé Ọlọ́run ní dájúdájú àwa la sọ kalẹ̀ nínú òru Laylatul Qadr. Kí lọ́lọ́run bá sọ kalẹ̀ gẹ́gẹ́ bá ti ṣe mọ̀ tẹ́lẹ̀ ní wípé Ọlọ́run bá àlékiọlá ó ti sọ nínú Suratul Baqara pé shaharu Ramadan alladhi unzila fihi al-Qur'an. Ọlọ́run bá ní nínú oṣù yìí náà la sọ al-Qur'an kalẹ̀. Inú òru kádàrá táwa ń sọ̀rọ̀ ń pẹ́ yìí, òun náà lọ́lọ́run sọ al-Qur'an kalẹ̀. Wa ma adraka ma Laylatul Qadr. Ọlọ́run wá ń bi Ànábì wa Muhammad léèrè pé báwo ló ṣe fẹ́ mọ nǹkan tí ń jẹ́ Laylatul Qadr gangan bí? Laylatul Qadr khayrun min alfi shahr. Ọlọ́run wá ń fa Ànábì wa Muhammad ní ròdùnú. Ọlọ́run ní Laylatul Qadr tó ń rí yìí ó lóore jẹ́gbẹ̀rún oṣù lọ. Tanazzalul malaikatu warruhu fiha bi idhni rabbihim min kulli amr. Ọlọ́run ní bákan náà nínú ẹ̀ á máa sọ àwọn màláíkà kalẹ̀ àti Jìbìrìlì tó jẹ́ olórí àwọn màláíkà á sọ wọn kalẹ̀ pẹ̀lú yọ̀ǹda àwọn Ọlọ́run ọba.
Salamun hiya hatta matla'il fajr. Ọlọ́run ní àlàáfíà yóò máa bẹ tí pẹ̀lú yín, wọ́n máa bẹ pẹ̀lú yín pẹ̀lú àlàáfíà, wọ́n máa tọ́ àlàáfíà fún yín tí tàlífàjà ọjọ́ kejì ó fi yọ. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run kó lọ bá aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad. Ànábì Muhammad tó sọ báyìí nínú àdìsí ẹ̀ ni pé ẹnikẹ́ni tó bá dìde lóru Laylatul Qadr pẹ̀lú gbàgbọ́ tó sì ń ro kan rere lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá, Ọlọ́run ọba ó forí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ kọjá, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ síwájú, Ọlọ́run ọba ó dáríjì, Ọlọ́run ọba ó yàáfíì ẹ̀. Ìkẹ́ Ọlọ́run kó má bá Ànábì wa Muhammad nìkan, àwọn aráalé Ànábì wa Muhammad, àwọn sọ̀hábà Ànábì wa Muhammad, àwọn tó tẹ̀lé ojúpọ̀nà wọn bẹ́ẹ̀ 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 lọ títí dijọ́ ẹ̀san, Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn. La ilaha illallah. Akíra wa lọ́kùnrin lóbìnrin gbé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Èyí tí a fẹ́ bára wa sọ òun náà ni fadailu Laylatul Qadr, ọlá tí ń bẹ fún Laylatul Qadr yìí. Kí láwọn ọlá tí ń bẹ fún? Fadaili wa mayazati kathira, àwọn ọlá rẹ̀ àtàwọn ẹ̀ṣà rẹ̀ ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ tá àti ẹ̀ lè dárúkọ tán, àmọ́ díẹ̀ nínú ẹ̀. Alákọ̀ọ́kọ́, al-awwal, òun náà ni wọ́n ń pè ní Laylatu Tanzil, òun náà ni òru tá a sọ nǹkan kalẹ̀ nínú ẹ̀ láyé níbàámu ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékiọlá tọ́lọ́run ọba ti ń sọ nínú Kùránì pé inna anzalna fi Laylatil Qadr. Bí òru yìí ṣe pàtàkì tó, lọ́lọ́run wá wọ́n pé nínú òru wo mo tiẹ̀ lè gbé Al-Qur'ani sọ̀kalẹ̀ sí, lọ́lọ́run wá ṣa Laylatul Qadr kalẹ̀ fún wa, ó ṣá fún wa lẹ́ṣà, ó ṣá lẹ́ṣà pé jẹ́ ń gbé Laylatul Qadr fún wọn, láti jẹ́ ń gbé Al-Qur'ani fún wọn nínú òru Laylatul Qadr. Nínú ọlá ńlá, ọlá ńlá tó ń bẹ nínú òru yìí, òun náà ni wípé nínú òru yìí òun náà ni Ọlọ́run ọba àlékè ọlá ti sọ Al-Qur'ani kalẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àtháni Laylatul Mubaraka, òun náà ni òru albarka láyé tọ́lọ́run ọba àlékè ọlá tó fi ń rinlẹ̀ fún wa pé inna anzalnahu fi laylatin mubaraka. Ọlọ́run nínú òru yìí láti sọ kalẹ̀, àwa la sọ kalẹ̀ nínú òru yìí tó ń jẹ́ òru albarka, léyìí tó ń jásí pé òru yìí, òru tó jásí pé albarka ẹ̀ ó pọ̀ púpọ̀ ni, òru tó jásí pé àtẹ̀lé ka iye ìbùkún tọ́lọ́run bá ṣe sínú ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, Laylatul Fasli wa Taqdir, òru tó jásí pé Ọlọ́run bá ti ń ṣe òpin ìyà nípa kádàrá wa, òru tọ́lọ́run bá pè bùbù tó fi ń change kádàrá wa, ẹni tọ́lọ́run bá ti kọ aburú fún tẹ́lẹ̀ tó jáde pé ó ti fọwọ́ ara ẹ̀, Ọlọ́run bá òun kaburú, ẹni tó yẹ kó ti fọwọ́ ara ẹ̀ kaburú lọ́dọ̀ Ọlọ́run tẹ́lẹ̀, opportunity rèé fún láti tún kádàrá ẹ̀ kọ níbàámu ọ̀rọ̀ Ọlọ́run bá tọ́lọ́run bá yẹ pé fiha yufraqu kullu amrin hakim, àyè tó yẹ pé a ti ṣe òpin ya gbogbo ọ̀rọ̀ oníkálukú tá a ti tún pín, tá a ti ṣe òpin ya nǹkan tó pé rújú nù ọ̀rọ̀ ẹ̀dá, tá a ti ṣòpin ya ẹ̀, inú òru yìí náà ni òru tá à ń sọ yìí. Arọ́ọ̀bẹ́ tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, Laylatul Khair, òru yìí òun náà ni òru dáadáa níbàámu ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekíọ́lá tó ní Laylatul Qadr khairun min alfi shahr. Nígbà tó Ọlọ́run ọba sọ pé a fi báwo ni wà nẹ́bùwà Muhammad, báwo ló ṣe mọ òru tá à ń pè ní òru Laylatul Qadr, tí ó tiẹ̀ mọ pàtàkì ẹ̀bí, lọ́lọ́run fi wá ń rinlẹ̀ fún Ọlọ́run wá fún ànẹ́bùwà Muhammad nírò nígbà Laylatul Qadr khairun min alfi shahr. Ọlọ́run nígbà òru yìí ó lóore jẹ́gbẹ̀rún oṣù lọ, 83 years and some months, ó lóore ju ẹgbẹ̀rún oṣù lọ. Ọlọ́run bá fi ń rinlẹ̀ fún wa nínú Al-Qur'an. Ẹlẹ́ẹ̀karùn-ún bí al-khamis, Laylatus Salam, òru àláfíà. Gbogbo kíní yìí Ọlọ́run bá ń fi àyà Qur'an, ànábì Muhammad, àdìsẹ́ náà ń bá mu ní gbogbo àwọn nǹkan tá à ń tọ́ka sí Laylatus Salam. Ń gbé salamun hiya hatta matla'il fajr, Ọlọ́run nígbà àláfíà Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú yín, àwọn màláíkà náà ó tún máa tọrọ àláfíà fún yín tí tàfájáre ọjọ́ kejì ó fi yọ. Léyìí tó ń já sí pé gbogbo òru yìí òun náà ní ká má fi sùn. Òru mẹ́rẹ̀ẹ̀wá gbẹ̀yìn Ramadan yìí, lóòótọ́ àwọn àfáà sọ pé gẹ́gẹ́ bí àwọn àdìs, àwọn rìwáyà tí tá a ti gbọ́ pé ànábì Muhammad sọ, ànábì ní kíkà wá sí tó jẹ́ odd number nínú àwọn òru yẹn, gẹ́gẹ́ bí 21, 23, 25, 27, 29. Lóòótọ́ àwọn àfáà wọ́n parapọ̀ sí 27 yẹn púpọ̀ púpọ̀ nígbà òru yẹn ni, àmọ́ síbẹ̀síbẹ̀ náà òru mẹ́rẹ̀ẹ̀wá yìí ànábì Muhammad ṣe wá lójú kòkòrò ń gbé ká jí sínú òru mẹ́rẹ̀ẹ̀wá yìí. Ọlọ́run kú ti bá wa ṣe, gbogbo wa ti ń gbélé wa báyìí, kò sí ààyè ń pé a fẹ́ lọ sí ibì kan, public gathering kan tá a fẹ́ lọ ṣe Laylatul Qadr. Ẹ já lo àsìkò yìí nínú ilé ara wa Tí a bá ti ń ka mẹ́wàá gbẹ̀yìn, ẹ jẹ́ káwa náà máa jí nulẹ̀ ara wa láti máa fi ṣe kìyàmù layl fọ́lọ́run, ká ti máa ṣe tahajjud fọ́lọ́run ọba. Ẹlẹ́ẹ̀kẹfà, asadis Laylatul Ghufran, léyìí tí anabuwa Muhammad ó ní pé òru yìí, òun náà ni òru tó jáde pé àforíjì pamọ́ sínú ẹ̀. Anabuwa Muhammad tó dẹ̀ ti sọ fún wa pé man qama laylatal qadri imanan wa ihtisaba gufira lahu ma taqaddama min dhanbi. Anabuwa Muhammad jáàmọ̀, ó ní pé ẹni tó bá dìde lóru Laylatul Qadri yìí pẹ̀lú ìgbàgbọ́, tó sì ń rokan rere lọ́dọ̀ Ọlọ́run Ọba, pẹ̀lú ikhlasu níyà, tó ní àníyàn tó mọ́ pẹ̀lú Ọlọ́run Ọba, tó ń rokan dáadáa lọ́dọ̀ Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba yóò forí àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ti ṣẹ̀ síwájú, Ọlọ́run Ọba ó forí ẹ̀ jì í. Amalul Muslim fi Laylatul Qadr, àwọn iṣẹ́ tí ó tọ́ fáwọn mùsùlùmí láti ṣe nínú àwọn òru yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni alqiyam, dídìde nínú òru yìí, tó já sí pé anabuwa Muhammad ó ní pé èèyàn tó bá dìde nínú òru yìí, ẹni tó bá dìde nínú òru yìí tó yan náfìlà fọ́lọ́hun, tó ṣe tó dìde tó yan náfìlà rákà 10, rákà 20, gbogbo àwọn rákà tá a fi ń kírun, tó yẹ pé wá yàn nínú òru yìí, anabuwa Muhammad já mọ̀ wípé o, anabuwa Muhammad sọ pé Ọlọ́run Ọba, gbogbo nǹkan tó bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba nígbà tó bá ti ṣe kò ń gé orílẹ̀ látùkọ́ di yìí, gbogbo nǹkan tó bá ń fẹ́, Ọlọ́run Ọba ó ṣe fún un. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, àdúà wa dhikr, òun náà ni kéèyàn máa ṣàdúà àti ìrántí Ọlọ́run Ọba nínú òru yìí. Òru yìí ó ń ṣe òru tó yẹ ká máa sùn, òru àdúà ni, òru tá a fi rántí Ọlọ́run Ọba ni, tó já sí pé ìyá ńlá wa Aisha radiyallahu anha tí ó béèrè lọ Ànábì wa Muhammad pé torí bá tiẹ̀ bá mi láyé, tí ń bá tiẹ̀ ṣe kò ń jẹ́ òru yìí, kí ni ó yẹ kí n máa wí o? Ànábì wa Muhammad ní máa sọ pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Ànábì wa ní pé kó máa sọ pé Ọlọ́run Ọba o, ìwọ lọ́ba alámòójú kúrò, ó sì máa ń nífẹ̀ẹ́ tó yẹ kó bá ń túbá sọ́dọ̀ rẹ Ọlọ́run Ọba, ìwọ Ọlọ́run Ọba foríjì mi o. Léyìí tó já sí pé gbólóhùn yìí ní Ànábì wa Muhammad, torí pé ìyá ńlá wa ó gbà lẹ́nu Ànábì wa Muhammad direct ni lànábì wa Muhammad fi pa gbogbo àwa mùsùlùmí ayé láṣẹ nígbà tó bá ti di àsìkò yìí nínú òru yìí o, ká máa wí gbólóhùn pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun náà ni qira'atul Qur'an, kíkà al-Qur'an. Yustahabbu al-ikthar min al-qira'ati al-Qur'an wa man kana qadiran ala khatmi al-Qur'an kamilan wa lahu bidhalika ajrun azim. Wọ́n fẹ́ ká ka ọ̀pọ̀lọpọ̀ al-Qur'an nínú òru yìí. Nínú òru yìí wọ́n fẹ́ ká dúnímọ̀ ìmá ka al-Qur'an. Ẹni tọ́lọ́run bá wá fún láǹfààní láti ka al-Qur'an yìí ní pípé, èyí tó ń dájú ni wípé èrè ǹjẹ́ ńlá tó tóbi ó ń bẹ fónítọ̀hún, torí pé inú òru tọ́lọ́run bá sọ al-Qur'an kalẹ̀ rí, inú òru tó fi ń lóore jù láti ka al-Qur'an rí. Lóòótọ́ Ọlọ́run bá ti sọ fún wa ní pé ká ka Qur'an nínú Suratu Muzammil, tọ́lọ́run bá ti sọ fún wa pé ká dìde lóru ká yan náfìlà kódà kó jẹ́ díẹ̀, Ọlọ́run ní kó warattilil Qur'ana tartila, Ọlọ́run ní pé ká tẹ̀lé pẹ̀lú kí al-Qur'an. Àmọ́ nínú òru tí eléyìí ó tún wá special nínú òru tó jáde pé a fi ń ka al-Qur'an. Ẹ má jẹ́ a sùn ní àsìkò yìí, ẹ jẹ́ a tún fi ka al-Qur'an ká fi sojú kòkòrò nǹkan síwájú Ọlọ́run. Èyí tí màá fi kásẹ̀ ńlẹ̀ òun náà ni wípé nínú òru yìí ẹ jẹ́ a sojú kòkòrò ìtọrẹ àánú, torí pé ẹni tó bá tọrẹ àánú nínú òru tá a wà yìí, èrè ń jẹ tó pọ̀ wà fún. Ẹ ká ṣe sọ́dákọ̀, sọ́dákọ̀ tiẹ̀ ti bá sọ́dákọ̀ ńlẹ̀. Àwọn èèyàn wa tẹ́lẹ̀ náà kí Ramadan tó dé, agbára lẹ lómi fi ń gbàwẹ̀ Ramadan yìí. Ẹ jẹ́ wá sojú kòkòrò láti ṣe sàárà nínú òru yìí. Inú òru yìí káàdún ní mọ́ ì máa ṣe sàárà lọ́pọ̀lọpọ̀ nínú àwọn ìsìndádù tá a máa ń ní, àwọn ìpalẹ̀mọ́ tá a máa ń ní nínú òru Laylatul Qadr. Nínú ẹ̀ náà, al-iktharu mina du'a'i waqta iftari'i, òun náà ni pé kí a kún ní káàdún ní mọ́ ì máa ṣàdúrà lọ́pọ̀lọpọ̀ ní àsìkò tá a bá ń ṣinu lọ́wọ́, torí pé ẹni tó bá yẹn pé ó bá ń ṣinu lásìkò tó bá ń ṣinu yẹn, kò síyè méjì, àdúrà tó bá ṣe nígbà yẹn, àdúrà yẹn yóò gbà. Kádún ní mọ̀ ì máa ṣe àdúrà nígbà tá a bá fẹ́ ṣinu. Nínú ẹ̀ náà, òun náà ní pé ká máa tẹ̀lé ẹni tó bá ń pèrun, muadhin, nígbà tó bá ń pèrun, ká máa repeat nǹkan tó bá ń ṣe. Nínú àwọn nǹkan olóore tá a máa ń ṣe tá Ànábì wa Muhammad tó ṣe wá lójú kòkòrò ká máa ṣe Òun náà ní eléyìí. Nínú ẹ̀ náà ni pé tí muazin bá tún parí pípé irun tán, ká tún ṣàdúà lẹ́yìn ẹ̀, ká tún ṣàdúà lẹ́yìn. Nínú àwọn ìpalẹ̀mọ́ tí wọ́n máa ń ṣe nínú àwọn òru yìí ni. Wàyà rahmanu farhamuna birahmati laylatil qadri, fàyà rahmanu farhamuna birahmati laylatil qadri. Ọlọ́run kó ṣèkẹ́, kó ṣàánú fún wa nínú òru Laylatul Qadri. Ọlọ́run kó ṣàánú wa o. Gbogbo oore tá à ń fẹ́ nínú òru yìí, tá a fi dìde níwájú Ọlọ́run ọba àlékí ọlá, tá a fi ń rawọ́ rasẹ̀ níwájú Ọlọ́run ọba àlékí ọlá, Ọlọ́run kó fi lé wa lọ́wọ́. Ọ̀làlá ilaha illallah. Gbogbo tí bàtà ti ń tan ní kálukú wa lẹ́sẹ̀, Ọlọ́run kó bá bomi ìtura sí ẹ. NASFAT ju oko ọba, Ọlọ́run máa kó bàjẹ́ láéláé. Ó bẹ́ẹ̀ látòrí àwọn executive, council of elders, àwọn mission board wa, àwọn women's wing, youth wing, àti gbogbo àwọn committees, Ramadan committee tó yẹ pé wọ́n ṣiṣẹ́ takuntakun lórí program yìí náà, àti gbogbo àwọn wings àtàwọn committees tó wà ní under branch wa àti NASFAT káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run kó bá a ṣe dáadáa fún oníkálukú wa. Wala ilaha illallah. Gbogbo àwọn àfáà wa nínú ẹ̀sìn pátápátá tí Ọlọ́run ní kí wọ́n máa lo ara ní àsìkò Ramadan yìí, despite bí pandemic ṣe wà yìí, wọ́n ń ṣe online lecture. Ọlọ́run kó bá a ṣe dáadáa fún gbogbo wọn. Wala ilaha illallah. Wala tó bá nàbà Muhammad. Gbogbo àwọn mùsùlùmí lọ́kùnrin lóbìnrin tí wọ́n ti lọ, Ọlọ́run kó bá a yáfi wọn. Rabbi firli wal walidayya walil mu'minina wal mu'minat wal muslimina wal muslimat al ahya'i minhum wal amwat. Subhana rabbik rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaikum warahmatulahi wabarakatu. A fi ọpẹ́ fún Ọlọ́run ọba tó dá wa sí títí di àsìkò yìí, tó jẹ́ kí àwẹ̀ Ramadan ọdún ìṣojú ẹ̀mí gbogbo wa lápapọ̀. Alihamdulilayi rabbil alamin. Mo kí gbogbo ilé lápapọ̀ látòrí Council of Elders, Mission Board, Women's Wing, gbogbo executive, youth wings àti gbogbo group lápapọ̀ pé asalaamu alaikum warahmatulahi wabarakatuh. Despite all the challenges of these pandemic diseases that have spread all over the world, we give thanks to Almighty Allah for His merciful and protection over every one of us. May we never be a victim of these pandemic diseases. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa àti bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe ìmọ́tótó ara wa dáadáa. Coronavirus yìí ó real. Ẹ jẹ́ ká máa fi ìbomúbomú wa tá a bá ń jáde lọ, tá a bá ń wọlé, ẹ jẹ́ ká máa fọwọ́ wa dáadáa, ká dẹ̀ máa lo sanitizer ká máa fi pa ọwọ́ wa. Pàápàá jùlọ tá a bá fẹ́ ṣàlùwàlà, ẹ jẹ́ ká rí dájú pé a fi ọṣẹ fọwọ́ wa dáadáa, nítorí pé ibi mẹ́ta tó ṣe pàtàkì nínú ara la máa ń fọwọ́ kàn tá a bá ń ṣàlùwàlà: ojú wa, ẹnu wa àti imú wa. So ẹ jẹ́ ká máa fọwọ́ wa pẹ̀lú ọṣẹ dáadáa ká tó ṣàlùwàlà. A ní bá wọn nípinnu àìsàn tó gbalé tó gbòde yìí o. Ẹbí wa, ará wa, ọ̀rẹ́ wa, ọmọ wa, a ní bá wọn nípinnu ẹ̀. Àwọn tó dẹ̀ nípinnu ẹ̀, Olúwa bá wọn mú kúrò lára wọn. On behalf of Ramadan committee members, I hereby say a very big thanks to all the mission board, the executive members, women's wing, youth wings, and all the groups, as well as the entire member of NASFAT Ijukoba branch. Thank you all for your contributory support. My profound gratitude goes to our amiable chairman, Alhaji Fatai Balogun. Thank you so much, sir, for your support. Our women leader, Alhaja Adesina, we appreciate your support too. And to my fellow committee members, I really appreciate your support and your initiative and effort made despite all the challenges during the execution of these Ramadan activities. May Almighty Allah give us the strength and the grace to witness the next coming Ramadan in the year 2021. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àṣèyí ṣàmọ́dún o, àṣọdún ayọ̀ o, má salam.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم.